Hello everyone, welcome to Toyeen Talks. Ah, ìyá ju ìyá lọ o. Honestly, ọ̀tọ̀ ni àwọn ìyá kan lọ́hùn, ọ̀tọ̀ ni àwọn ìyá kan. Àwọn ọmọ sí Alhaja Lizzy Anjorin méjèèjì ti jáde. Mọ́mísì kìíní tó wà ní abroad, mo ti gbé wọn lánàá. Mọ́mísì kejì ẹ̀ náà ló jáde yìí ó tán ní no, kò sí èèyàn kankan tó lè ṣe nǹkan kan fún èèyàn kankan. Kò sórúkọ kankan tí èèyàn kankan lè dà ẹ wò. Kò dùn lẹ́nu mi bí ìgbà tẹ́ bá gbọ́ lẹ́nu Madam Ọbanla Elizabeth. Ẹ jẹ́ ká jọ enjoy Mama Ọbanla. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
18,000. Tíṣẹ́ ò bá mọ́, má bọ́ ọ̀tà. Ẹni tíṣẹ́ yín ò bá mọ́, ẹ jẹ́ pánábà bìsìlà nínú ìtòwànlẹ̀ abẹ́ ń ṣí èrè kálẹ̀ ń bá wí. Ká ní sẹ́ẹ̀tì yín bì. Wọ́n wá sórí social media, ẹ máa máa gbọ́n rí fáwọn kan, àwọn lẹ́ ń gbọ́n rí fún bí 25,000. This is anybody dárúkọ. Bẹ́ẹ̀ ni kò fọ́rọ̀lá, ọlọ́pàá máa kó everybody. This is anybody dárúkọ. Eléyìí 12,000. Ọlọ́pàá máa kẹ́ everybody. Size ńlá ni, ó dé size, ó dà size 46. Ní ta ló fẹ́ máa dẹ́rù bàbí àwọn ta lè ń bá wí, ta lè ń bá wí. 42, ó dé size 40. Mọ̀ pé bride dé 46, 40, 40 F. A ní 40 F ẹ̀. Wọ́n wá sórí social media, wọ́n máa ṣe àárín yín ló pọ̀. Ó gbé everybody lọ́lọ́pàá máa kó. Àwọn ta lè ń bá wí. Àwọn àsè àárín yín náà máa bẹ́. Mo lẹ́ẹ̀ ti lulẹ̀. Àwọn àsè tó wà láàrin yín tó believe pé gbogbo nǹkan lèèyàn máa fi ṣe fracas. Àwọn àsè àárín yín ló máa wo, àwọn náà máa ṣẹ̀wọ̀n ẹ̀. Àwọn àsè àárín yín ló máa ṣẹ̀wọ̀n ẹ̀. Ewé mi ọba lè Elizabeth wo, I'm clean like a snow white. Tọmọtọmọ tọkọtọkọ ni. Ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká jọ tara bọ̀. Ẹ̀yọ́ ọmọ àwọn òbí yóò ní wáìtì, mo kí yẹn káàbọ̀. Ẹ jẹ́ ká jọ tara bọ̀. Kí ló ń ṣe yín? Wọ́n ní kẹjọ́gun omi, kẹjọ́ kógun omi, kẹjọ́gun omi, ẹlẹ́ni jẹ́ kógun mi. Èèyàn kan gbé èèyàn kan ló ní Nàìjíríà ni. Ẹnìkan ló ní Nàìjíríà ni. Ẹnìkan ló ní Nàìjíríà ni. Ẹnìkan kan ló ní Nàìjíríà. Tẹ́ bá lọ mọ̀, àwọn kan ti wọ́n ti tẹ́jú ìlú ìmọ́lẹ̀ tó jẹ́ lẹ́ẹ̀ni, ìlú tẹ́jú wọn mọ́lẹ̀ ni. Ṣọ́n ṣe ń bọ́ náà ti ṣerú ẹ̀. Ẹ́ ó jẹ́ ojú ayé, o tún fẹ́ jayé, o ò lè jẹ́ gbàgbé wèrè. Bọ́lá ti ṣerú ẹ̀, ó jẹ́ ojú ayé, o tún wá fẹ́ jayé. O fẹ́ jẹ ojú ayé, o ti jẹ ojú ayé, o tún wá fẹ́ jayé. O fẹ́ jẹ àwọn tó wà ní street, o fẹ́ jẹ wọn máa yé. Gbàgbé wèrè. Street yẹn ló wo, àwọn tó wà wo, wọ́n ti pẹ́ ni yẹn ti fi kọrin o. Àwọn tó wà ní street máa fuck ẹ̀ up. Kò ń ṣe pọ́n pààyàn nìkan nìkan fuck ẹ̀ up. Nígbà tó bá sọ̀rọ̀ tó ń wẹ̀wé, kí ló ń ṣe lè? Tó yẹ pé ibi tó ti ní ìdè, ó máa tẹ́ débẹ̀ sẹ̀. Ó lọ fuck pẹ̀lú street. You don't die now. You don't tell lie. You don't bring lie to this place. Hello? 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 Wo lọ́yọ̀ sí sàmà. Wọ́n lè ní ìdí ọ̀nà fẹ́. 10,000. Hello, sir. Ó ti ń bọ̀. Street ti wise o. Àwọn ọmọ ògbóró gan ti wise. Gbogbo tàtẹ̀wá níjọba máa wò. Gbogbo tàtẹ̀yìnwá níjọba máa wò. 25,000. Gbogbo tàtẹ̀yìnwá níjọba máa wò. Save of àkáǹtì wa láti 2021, ayé COVID.
Wọ́n ti máa bẹ̀rẹ̀ sí wò. Wọ́n ta lẹ fẹ́ máa mú ṣeré ń bí? Ta lẹ fẹ́ máa mú ṣeré ń bí? Eléyìí 18,000. Ta lẹ fẹ́ máa mú ṣeré? Ṣé ẹ rí máa kà náà? Kí ni scores? Ẹ máa kà, ẹ máa kà. Ta ló bá ń ṣe competition tẹ́lẹ̀? Àwọn ló bá ń ṣe competition tẹ́lẹ̀. Ẹ lẹ gbé competition wá, ẹ̀mí yóò wá gbé. Ó wá dé ẹ my small business. Gbàtàn help small business, ẹ ṣé wọ́n gan help ara ẹ̀? Ta ló máa ń ṣe competition tẹ́lẹ̀? Ṣe bẹ́ẹ̀ rò pé lè ẹ àwọn ta lẹ́gbẹ́ yín bìbà, ta lẹ́ ń bá wí? Ó ní mo rò pé ó ti yẹ kẹ́ fi gbogbo everywhere kẹ́ fi kó ọjà sí ni. Ṣe bẹ́ẹ̀ rò pé fẹ́ lè ya yín wọlé? Mi ò mẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, mi mẹ̀ṣẹ̀ tọmọ mi ṣẹ̀, mi mọ nǹkan tọmọ mi tí mo ṣe fún yín tọmọtọmọ. Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín tọmọtọmọ? Àtẹni tó ń dà yín sí gbòòrò tẹ́ ń ṣe bí olórí burúkú kiri títì. Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín tọmọtọmọ? Kí ni mo ṣe fún yín? Kí lèmi ṣe fún yín? Kí ni tí mi ṣe fún yín? Kí lèmi ṣe fún yín? Ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà. Ẹsẹ̀ rẹ̀ ẹ answer, call my name, call whose name, whose name? Liz. Máa kò tẹ ẹ gbàgbé yẹn, àwa mọ ibi tí géèmù yẹn ń lọ. Nobody is mentioning any name. Tó bá jẹ́ yẹn ni wàhálà ìkẹ́ máa lu iṣẹ́ rẹ lẹ́yìn. Tí Liz bá mention orúkọ yẹn ní ọdún ìkẹ́ ní kì í ṣe ni ọmọ mi kò jẹ́ mention ẹ̀. Àwa mọ gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe, àti mọ̀ gbogbo ẹ̀ á ti mọ̀. Ẹ̀rù pàwọ́ jẹ́ yìí ni ìṣe olórúkọ kan tó máa dá ẹni tó bá dẹ ó bá wù yẹn kó bá wù yẹn lọ sí ẹni bá ti ẹni tọ́rọ̀ bá kára ẹ lọ sọ fọ́lọ́pàá. Ẹ bá dé bí bá wù kó bá wù ní kẹ́kọ̀ọ́. Mi ò rán anybody yín iṣẹ́, mi ò rán yín wo ace, mi ò rán yín o, mi ò rán yín. Ẹ mọdún ó igbó street ilé mi wà o, bí òkú òun street bíbá tí mo wà. Ẹ mọdún tí mo ti wà street yìí. I have been on this street, this same Agbọ́tikúyọ̀ tó jẹ́ Agbọ́tikúyọ̀ yẹn gan ni mo wà láti 1996. Kéèyàn wà street yìí mo wà ní ìdẹ́kùn on street. Street yìí mo wà, àwa wà ń bí, àwọn ò lọ́bì kankan. So kò síbi tẹ́fẹ́ gbé wọlé, àwa wà nílé fún yín. Nobody tó máa dárúkọ anybody. Ah, àtẹ̀yàn orúkọ odidi ìlú, odidi ìlú, odidi ìlú, odidi ìlú ni kọ́yàn fún orúkọ odidi ìlú kó wá lórúkọ odidi ìlú ò wá òkè, ó ti wá òkè bẹ́ẹ̀. Ẹni bá máa pokùn sónú yín, ẹ pokùn so. Àjàyí Roslyn, bóyá ọlọ àbẹ́ àbí wọ́kọ́ lórí o wà ń bẹ̀.
Àwọn èèyàn béèrè nọ́mbà yín yẹn.
Tó bá yẹ pé o ti wà ń bẹ̀ àbí o sì ń bẹ̀, Àjàyí Roslyn, tó bá jẹ́ nọ́mbà ẹ̀ ní àbí nọ́mbà ẹ̀ kọ́, ìwọ tó tẹ ọ̀rọ̀ tó ń sọ pé orí yẹ orí oníyà orí yín ti dàrú, ṣọmọ pé ọ̀nà ó fi yá sí, ṣọmọ pé ó fi yá sí oní ìyá orí yín ti dàrú. Nọ́mbà mi mo pín yẹn, orí WhatsApp lẹ máa fi sí, WhatsApp ni mo ti lẹ ti máa rí. Oní ìyá orí yín ti dàrú, ìwọ náà fi yà sí. Definitely mo tó ya ẹ̀ lé ìyá ẹ̀, gbé mi sẹ́gbẹ̀ẹ́ ìyá ẹ̀. Tó bá fẹ́ wo àṣeyọrí èmi láàrin èmi àti ìyá ẹ̀, gbé mi sílẹ̀, kó gbé mi sí, kó gbé fọ́tò ìyá ẹ̀ sílẹ̀, kó wá wò pé ṣé ìyá mi o ṣó ṣe wàhálà lórí ọmọ bí ìyá tí mò ń bú ìṣe ṣe, torí ìyá tiẹ̀ ló fè.
Ìyá ẹ ló dá ẹ síta láti kékeré kó lọ máa lọ ṣaṣẹ́wó wá. Aṣẹ́wó ló fi ń bọ́ ìdílé ẹ̀. Òun lọ́lọ́run fi ṣe é lórí ọmọ nínú ilé. Ṣó orí èmi tí mo jókòó yìí, gbogbo nǹkan tó ń ṣe lórí ọmọ mo ṣe. Ìyá ni mí, grandma ni mí. In fact, sórí àwọn ọmọ ọmọ mi gan, àwọn ọmọ ọmọ tèmi tèmi ní, mi ò fi fọ́ǹbù. Tí bàbá wọn bá jẹ́ kí fámi kán jẹ́ bílíọ̀nì, àwọn lè ṣe jù tí mo ṣe lọ. Àwọn ọmọ ọmọ mi tó bá rí èmi máa ń kó, a máa ń kó aṣọ fún wọn bí ìgbà táyé fẹ́ parẹ́ ni. Wọ́n mọ̀ àní ìta bíláàsì gan, ó ti mọ̀ grandma, grandma. Tó bá rí mi grandma tó máa máa jó yẹn ló máa mọ̀ pé èmi ṣiṣẹ́ ọmọ, mo tún ṣiṣẹ́ ọmọ mọ̀. Ìyá tiẹ̀ ló fè ní ká ṣiṣẹ́ lórí ọmọ, ìyá ẹ̀ fè nílé ọkọ, ìyá ẹ̀ fè lórí bàbá ẹ̀ tó bí ẹ lọ́mọ, ìyá ẹ̀ fè. Ó ti yẹ olórí burúkú ọmọ òfò, ìyá ẹ̀ fè. Ká tún wá gbé e kúrò láàrin ọ̀rẹ́, ìyá ẹ̀ fè. Toróbò níyà ẹ̀ tà, ìyá tiẹ̀ òbò ló ń tà. Tá a bá wá ní ká bẹ̀rẹ̀ lórí tẹkinọ́lọ́jì, ká mú fóònù dání, tí n bá tẹ fóònù, tí n bá tẹ̀, ìyá ẹ̀ ò lè tẹ̀ ẹ́. Ká tún gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Sórí ìyá tó bí ẹ lọ́mọ, ìlú tèmi bí mo ṣe wà bẹ́ẹ̀ ṣe ń wò mí tí mi ò jẹ́ nǹkan kan, ìlú tí mo tẹ̀rí láyé mi, ìyá ẹ̀ ò tẹ̀rù ẹ̀. I can proudly say pé láàrin ìwọ àti ìyá ẹ̀ tó bí ẹ lọ́mọ àtàwọn gbogbo ọmọ ìyá ẹ̀, gbogbo yín bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, mo ní international experience ju gbogbo yín lọ pátá up till today. International experience mo ní ju gbogbo yín lọ. So kí ló tún fẹ́ sọ fèmí? Gbogbo nǹkan mo fi ṣàṣeyọrí. Ṣé ẹ wá rí ẹni tó tún wá dà yín síta, tó jẹ́ ẹni tó dà yín síta gangan, tó jẹ́ main person tẹ́mi mọ̀ tó dà yín síta yẹn, ẹ sọ fún mi pé mo ní international experience jùlọ. Ẹ tún wá sọ fún mi pé mi ò kì í ṣe olè bíi tiẹ̀. Olè lòun, jàgùdà, alọ kó ló ń kígbe gbéwiri, informant lòun. Kò ní dáa fún yàrá yìí. 25,000. Ó yá, ẹ má bọ̀ wá, ẹ má bọ̀ wá, kò ní dáa fún ẹ̀yin olórí burúkú olòṣì, àṣewẹ́rẹ́wẹ́rẹ́ bàtà yé ẹni jẹ́. Béèyàn súnmọ́ yín tó bá lóògùn ẹ̀, make sure pé ẹ bá ògùn ẹni yẹn, ẹ mú ògùn ẹni yẹn wálẹ̀. Bẹ́ẹ̀ ni ò bá gbé ògùn ẹ̀ fúnra rẹ̀ wá, ẹ bá ògùn ẹni yẹn jẹ́. Orí yín bòrà. Ta ni set yín bí? Ta ni set àwọn tó ń dà ẹ̀sìn? Ta ni àwọn ẹgbẹ́ yín bí? Ẹ̀rọ tèmi bí bàjẹ́ kan rí mi abẹ́ ìṣí èrè. Àbọ̀ sọ fún yín pé wọ́n sọ fún yín pé mo fẹ́ joyè, wọ́n sọ fún yín pé mo fẹ́ gbé nǹkan sórí. Ẹ̀rí nǹkan kan lórí mi. Ṣọ́ sọ fún yín pé mò ń joyè ìlú? Ẹ̀rí mi ń bẹ̀rì, ẹ̀rí mi bí wọ́n ti ń joyè rí. Ṣé mo bá ń ju political appointment rí? Ṣé ẹ̀rí mi bì kan rí? Lẹ́yìn pé mo ṣe campaign, bá ti ṣe campaign, mo ti parí ẹ̀ nìyẹn. Mo ti parí nǹkan mi ò fẹ́ ṣe nìyẹn. Èmi ti ṣe tèmi tán nìyẹn. Ohun tẹ́mi dẹ̀ máa ń ṣe ni pé ohun tẹ́ ẹ bá ní mi ò lè ṣe yẹn, máa ṣe. Ẹni tẹ́ ẹ bá ní kò lè débẹ̀, ó máa débẹ̀. Ohun tí n bá ń support, ó máa easy. Tí n bá support, ó máa nira. Torí àwọ̀ òfò àjẹfo àfowóṣoògùn gbogbo gbẹtugbẹtu tẹ́ ẹ máa ń tọ́, tẹ́ ẹ máa ń lọ tọ́ lọ́la yẹn, èmi ò ní ìdí ẹ̀. Agbé mi wá látọ̀run ni, wọ́n bí mi mọ́ ni. Tó ti yé yín, ẹ̀mí yín ò gbé charisma yín ò gbé. Ẹ wò mí ráyè, ẹ rí 25 tẹ́ rí lórí burúkú olóṣì, set of idiot. Àwọn bábí àlà, orí yín bàjẹ́. Ta ni set yín bí? Ta ni set yín bí? Ó ní 10,000. Adórí social media kí la ti sọ, kí làwọn à ń sọ, kí ni mò ń sọ? Dárúkọ ẹ̀ tábà àwọn ọ̀nà ẹ̀lẹ́ bá gbé tó máa dárúkọ ẹ̀, orí yín burú dànù. 18,000 náà ní oníta 18,000 ló bá ti kó wá, ló bá ti kó, ó yẹ ẹ máa ṣe tí ẹ máa ṣe tí ń lọ.
Bá ti dá àwọn lẹ́yìn bá pé kó dárúkọ ta ni láti ibo síbo láti ẹni tí mò ń bá wí mọ́ra ẹ̀. Mo ní ká yé ṣe jágbajàgba lórí social media. Mo lójú ń dùn wá, ara wa ò yá. Mo ní mi ò like ẹ̀. Àwọn kinní kan wà tó yẹ pé when you do it, people can laugh, wọ́n lè sọ̀rọ̀, but àwọn nǹkan kan wà tó yẹ pé tẹ́ bá ṣe lórí social media, ó ń dùn yàn lójú, ojú ń dùn yàn. Ṣé wèrè níyìn ni? How can obìnrin tó wà nílé ọkọ tó claim pé òun Mrs tó máa wá sílé ọkọ tó dẹ̀ máa sọ̀rọ̀ okó àtòbò ẹ̀ tọwọ́ bọ̀ mí, ṣé máa tọwọ́ bọ̀ mí yìí, ṣé máa gbé mi lọ́yàn? Irú no, what source of rubbish is that? Àdẹ̀wárí ẹ̀yin àgbàlagbà àgbàlagbà àgbàlagbà, ẹ̀yin àgbàlagbà ẹ̀ dẹ̀ no, ẹ̀ lè sọ èyí tó jò tọ̀rọ̀. Mo wá bọ́sà, mo wá ń sọ tèmi, mo dẹ̀ ń ṣe tèmi, mo tún ẹ wá ń ṣe tán wá bí ẹrẹ dárúkọ tààrà àbórí yín burú dànù. Èmi wà nù ẹni, èmi wà nù ẹni ẹgọ́ sọ, ọ lè sọ wípé òun lè fèsì mi tó bá bẹ̀rẹ̀ tá bá túlẹ̀. Ẹ gbàgbé wèrè orí social media. Ẹ wò ṣe rí tẹ bá ń ṣorí burúkú yín, ẹ jẹ́ kó wà lórí social media. Ṣe rí ibi tẹ bá ba dé yẹn ni kẹ máa fi mọ. Àwọn kan wà tó jẹ́ pé ẹ lè bá wọn níbi ká ní kíkan ní kán tú wàhálà lẹ̀, face to face wàhálà. Torí ṣe rí àwọn èrè social media yẹn ṣe ó yàtọ̀. Àní ká ríra wa sójú kájọ ṣe wèrè yẹn live street. Ẹ mọ̀ kò jura wọn lọ, ó jura wọn lọ. Èmi ò wá fẹ́, èmi ò ká máa, èmi ò ń ṣe, mi ì mọ̀ ṣe, èmi ò mọ̀ ṣe. Bọ́ kí n mọ̀ pé yes, o ní kíní yẹn gan, o ní psycho yẹn lọ́wọ́ gidi. Pé bá a ṣe máa ń mọ̀ tó ní psycho nìyẹn. Wàá kàn gbọ́ pé kó yáyá, mo tẹ̀ fẹ́ lọ, mo fẹ́ fi agbára wọ̀nyí gan. Jẹ́ ó yá ibi báyìí, láago báyìí ká pàdé ńbẹ̀. Tèmi ọba lé Elizabeth tí ìbá wa bá ẹ lẹ́ni ìwé àtọ́bá ni wàá bá ẹ kó lọ́mọ àlè ní mí. Tèmi ò bá dé ibẹ̀, èmi ọba lé Elizabeth. Alọ́lọ́pàá máa ká everybody. Ẹ wá lọ́mọ àlè ní mí. Àwọn nǹkan bẹ́ẹ̀ lèmi máa ń like. Bẹ́sẹ̀ sábà bí ẹrẹ ẹ kíní kan ẹ I don't, èmi ò ń like irú nǹkan bẹ́ẹ̀. Èmi ò ń like ẹ̀. Sí ọba ńlá mi ní wá sí territory ẹ̀yàn bóyá ká pàdé lábẹ́ bridge Ìkẹjà, àbí ṣe ẹ understand, àbí ká pàdé ká má don't mention popular kìíní, just test me kí n mọ̀ pé má fún mi ní, kí n mọ̀ pé nọ́mbà ẹni yẹn ló ń ṣiṣẹ́, kí n mọ̀ pé níyẹn gángan ni ìwọ rè, òkè mi rè, fún mi ní hidden place, má yẹ ká pariwo. So bàbá máa fi débẹ̀ kí kálukú ti set kámẹ́rà ẹ̀, káwọn ẹni tó lè jà. Ṣe ẹ jẹ́ ká kọ́ máa ṣàwọn eré ọwọ́ yẹn ná. Mi ò ń láì kéré orí social media kẹ́kọ̀ọ́ máa wá bí ẹ kiri kan, ah no, mi ò ń láìkẹ́ ẹ̀. Street lèmi wà, bo street mi kúrò ní street. Tó bá mọ̀yàn ẹ, most of you máa àwọn olówó dáadáa, ẹ sì máa mọ àwọn èèyàn. At least ẹ jẹ́ kí n fún lẹ́nìkan tó popular, ẹ lọ bá biru Lames yẹn, kẹ́kọ̀ọ́ ní Lames jọ ṣó mọ lady kan tó ń pè láti fa anako. Àwọn kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ tó ń sì mọ̀, àwọn olówó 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 tẹ́ ẹ mọ̀ wà bẹ́ẹ̀. Ẹ pé lẹ́kan fámú ìdé, ẹ máa pọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn èèyàn pé ẹ jọ àmọ́ lady kan nítorí máa ń kọ́ ní yafad àbí kọ́ ní ìyàwó àkèsè. Tó bá gbọ́ má dúró o. Àárín ọkùnrin lèmi ti ṣiṣẹ́ o. I'm the first person tó kọ́kọ́ zù láàrin ọkùnrin ní NACO lóríta oríta NACO. Tẹ bá lẹ̀ dóríta ẹ nísìn, tẹ bá débẹ̀ ẹ béèrè fún iṣọ́, wọn á ní jàgàbá náà pè ọmọ mi ni, á sọ fún mi pé ìyá mi nìyẹn. Èmi kú ò máa ń fi wọ́n sórí ìta ni. Ẹ gbàgbé wèrè o. Àwọn wà ní street o, mi ì dẹ̀ sí kò street, mo sì wà ń bẹ̀. Dọ̀là tó bá mọ̀ yàn bẹ̀, ṣá máa pẹ́ anybody tó bá mọ̀, ẹ máa dárúkọ wọn pé ṣe mọ́ ní báyìí, ṣe mẹ́ ní báyìí, ṣe mẹ́ ní báyìí. Àwọn olo ẹ má dàrú, ẹ má béèrè mi lọ́wọ́ àwọn ìṣẹ́pẹ́ àwọn tó ń ṣẹ̀lẹ̀ bí i 10 years ago. Máa béèrè mi lọ́wọ́ àwọn tó ti pẹ́, kó máa béèrè pé ṣe mọ́ Làtífá, ṣe mọ́ Làtífá. Má pe Làtífá méjì, má fi orú, má tẹ̀ sí fi sọ́ọ̀nà mi sí ẹ jọ ṣe mọ́ Làtífá. Má béèrè mi lọ́wọ́ àwọn olórí burúkú náà kò.
Àwọn tó ti dáa fún lọ́wọ́lọ́wọ́ báyìí, torí àwọn tó ti dáa fún lọ́wọ́lọ́wọ́, èmi àti wọn jọ gbá street ni. Wọ́n á sọ fún mi pé láti fa ọmọ mi ọmọ ní wọn ò wá ní sọ sórí fún ẹ pé àwọn ọmọ ẹnìkan tó bá sọ̀rọ̀ wọn á lákìmù ló fẹ́ láàrin wa. Nobody knows, kò lè ó tiẹ̀ lè fọkọ láàrin wa. Bẹ́ẹ̀ bá rí wọn bí wọ́n lè rí, wọ́n á sọ fún yín. Èmi ò ń dán ẹnu street mo wà. Bá mi sọ kínní máa fo kọ́ ní kéèyàn ṣe àmá dúró tiẹ̀. Ẹ̀rù ń ba èmi o. Ẹ máa dẹ́rù ba àrú àwa bá lórí social media o. Èmi ò ń ṣe celebrity o. Èmi ò sẹ́lí nǹkan kan o. Mi ì sẹ́ẹ̀lì nǹkan kan o. Orí títì nìyàwó o. Street credibility làwà ní o. Ẹ gbàgbé wèrè o. Èmi ò ń ṣe celebrity, but wọ́n ní street làwa wà. Celebrity yàtọ̀ sẹ́ni tó wà ní street o. Torí tí celebrity bá máa shoot film, àwa ti gbòòrò la máa gbowó lọ́wọ́ yín. Tẹ bá ti dé la máa ní ó yá, please, ẹ má tó camera, ẹ tí you understand, ẹ má tó camera. Ṣe gbogbo àtẹ̀yìn bá ṣì ń ṣe báyìí, ẹ má tó camera. Ẹ rí àwa tàwa street làwa wà. Agbọ́ ti kú yọ, street la wà, street lèmi wà. Tó bá rí pé o fẹ́ try, o lè níwọ̀ celebrity àbí kíní kan kó láṣìírí ẹ̀ bò ó fẹ́ wá kọ́lé sí city gbogbo títì báyìí. Èmi kọ́lé ní títì, àwọn tèmi orí a máa jọ jókòó street. Èmi ò sanwó nílẹ̀, a dẹ̀ máa ṣe gbogbo everything torí street la wà. Èmi ò ń ṣe kíní o, street lèmi wà o. Kò síbi tí mo dé, àwọn tí street máa ń fún mi jẹ o. Wá lágbájá ráwọ̀ òkè, èmi ò ń ṣe ọmọ àṣẹ o. Wọn ò tan kámẹ́rà fèmí, mi ò ń ṣe oní kámẹ́rà o. Fóònù làwa ń lò ó. Ẹ dẹ̀ rí kí n lo fóònù tuntun, mi ì lo ring light yìí o. Ó ti yé yín, ẹ wà lórí ọwọ́ yín o. Ẹ wà lórí ọwọ́ yín gangan lórí tó wà nílẹ̀ yìí. Gbogbo ẹ̀yin mention name tẹ́ ẹ tún fẹ́ máa fi tẹ́ fẹ́ máa ṣe rí tọ́ba ńlá ọba ńlá tẹ́ fẹ́ mú sí yẹn, ibi tẹ́ máa ti bára yín yẹn ní expect ẹ̀, torí máa bá gbogbo ẹ̀. Mo ti mọ ibi tí géèmù yẹn ń lọ, torí bẹ́ẹ̀ ṣe ń gbé wá, èmi gan èmi náà ń bá yín hàn. Mo ti mọ ibi tó ti wá, mo mọ ibi tó ti ń lọ, torí mo mọ ibi tó ti bẹ̀rẹ̀. Èmi tí mo dẹ̀ mọ ibi tó ti bẹ̀rẹ̀ yẹn, mo mọ nǹkan tó kọ̀ sí ẹ̀. Àwa méjì là ń ta bra, àjọ ń ta bra ni. Ẹnìkan dẹ̀ bílí fóun fẹ́ lo kíní ẹ̀ láti fi rò fóun lè lé ọ̀tá tèmi wọlé. Ohun tí n bá ṣe fún yín tọmọtọmọ òun ni kẹsàn kò ń ṣèjà ènìyàn. Ẹ̀wọ̀n pa ti wà lẹ́nu ẹ̀ tipẹ́. Báwo ṣe ń lù láwo ń dún, kò ń ṣèjà ènìyàn. Ẹ ti polówó ọjà, ẹ ti bá wọn kí gbogbo ayé gbọ́, ó jura wọn lọ. Ẹ̀yin lẹ máa polówó, èmi Ọbalẹ̀ Elizabeth ló máa tà. Àdàbí tí n bá ṣe ibi sẹ́ni kankan yín rí, àdàbí tó bá jẹ́ pé tá a bá gbé káwọ́ ẹni tó ràánú gbà lára àwọn méjèèjì, tó bá jẹ́ mi mo gbàánú lára yín, àbẹ́yìn lè gbàánú lára mi, Ọlọ́run máa dà. Ibi tẹ́ ẹ fẹ́ gbé gbà yẹn, máa bá yín wọ ẹsẹ̀ yín ò ní ọ̀rùn. Ẹ ti gbé no, ẹ ti gbọ́jà jáde, èmi lèmi dẹ̀ máa ta tèmi. Ibi tẹ́ ń gbégbá yẹn, àdàbí tí n bá ṣe nìkan kan nù yín, tí n bá ti ṣe yẹn, tọmọ mi ò ṣe, máa bá yín pò. Àníbi tẹ́ ẹ ṣe kí náà ti ń pè sí ìbẹ̀lẹ̀ máa tẹ́ dé. Tó bá wùn yẹn lọ jí Michael Jackson tó bá yín polówó, mo fi Ọlọ́run búra. Ìkà ló máa rojọ́, ìkà kan ló máa dáa. Bíbélì mi ó ní àsán fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Kẹ́ ẹ pọ̀ kẹ́ ẹ tó 1 million lórí èmi nìkan. Tẹ́ ẹ bá mọ gbogbo ẹgbẹ́ tí mo ti run lórí social media, mo run wọ́n ní ẹ ní débi àdàbí tẹ́ ẹ bá ti dá, tẹ́ ẹ ti fi tèmi sí, tí kálukú ṣe tiẹ̀, tèmi náà ṣe tèmi, kálukú ń ṣe tiẹ̀, tí kálukú àìmọye speaker tẹ́ ẹ ní gbóhùn wọn mọ́ ní orí social media. Ẹ má bọ̀ wá. Lórí burúkú ẹ sábọ̀dù ń lò yìí ń fògbé. Ẹni ló pọ́dún 7 tí mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
Today makes it 7 years tí mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí social media. Èèyàn kan kọ́kọ́ ló introduce mi sórí social media. Mo ń sọ tèmi jẹ́jẹ́ mi. Ọ̀rọ̀ Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ̀ ni mo fi bẹ̀rẹ̀. Èní ló pé ọdún 7 gẹ́rẹ́gẹ́. Ọ̀rọ̀ Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ̀ mo fi bẹ̀rẹ̀ lórí social media yìí. Mi ò mọ ìmọ̀, ọmọ mi ló bá mi tẹ̀, baby mi kékeré tó wà ní Canada, ọmọ yẹn ló bá mi tẹ̀ lọ́dún yẹn lọ ni mo ní ẹgbàá wa ọ̀nà mú Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ̀. Mo kàn dé orí social media, mo rẹ̀ ní ẹjọ́ ẹ̀yin abiyamọ, ẹ̀rọ ọmọkùnrin bá mi lẹ́rù gan. Ẹ máa jẹ́ ká máa gbàdúrà fún, ẹ já gbàdúrà fún, because ó jẹ́ ohun tó yà mí lẹ́nu. Ṣé bó máa ń kọjá ń bìbà kí ọ̀tá pọ̀ tó kú, bọ̀bọ̀ tó wà ní junction bìbà, kí bọ̀bọ̀ yẹn tó kú, ó máa wá sọ́dọ̀ bọ̀bọ̀ yẹn gbà yẹn. Ó máa gbé mọ́tò, mọ́tò ńláńlá ló máa ń gbé wá, ó máa gbé wá sí bìbà tó máa wà tó bá ti bẹ̀rẹ̀ báyìí, gbọ́mọ àwọn boys máa bẹ̀rẹ̀ sí pariwo. Nǹkan tí mo mọ̀ ni mo sọ. Mo á dààmú ni mo wà surprise kán ló lọ jí fóònù pé nǹkan tí mo rí. Ẹ̀yin ẹ̀rọ abiyamọ, ẹja gbàdúrà fún ní ìsọjú bẹ́ẹ̀ lọ ní ó máa dijọ́ kejì báyìí, comment lọ bí wèrè náà lórí burúkú. Èmi tó ń pè ọ̀tá mi lórí ìyẹn ẹgbẹ́ wọn, wọ́n lèmi mò rán wọn síta kán lọ máa lọ jalè wa. Bí mo ṣe bọ́ta tí mo dá sọ pé èmi ohun tó gbé mi dé ọ̀rọ̀ ṣé èmi ló pé ọdún 7 tí mò ń sọ̀rọ̀. Olórí burúkú, olójú dúdú, ẹni táyé ẹ̀ ti rá, ẹni táyé ẹ̀ ti bàjẹ́. Ṣé mi bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí? Mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí. Bí mo kíní yẹn mo dẹ̀ bẹ̀rẹ̀ kíní live yẹn, ó ṣe bẹ̀rẹ̀ ńgbà yẹn ni live chat yẹn ṣe bẹ̀rẹ̀ ńgbà yẹn ni. Mo dẹ̀ turn àwọn nǹkan tí máa ń ṣe lórí, bóyá à ń sọ̀rọ̀ lórí òṣèlú, update mi tí n bá update ńgbà yẹn. Ẹ lọ wo àwọn pictures, àwọn post mi 7 years ago, tí n bá update ńgbà yẹn, mo rí 400 likes, comment máa lọ nẹ. 7 years ago tí n bá update, comment máa lọ ni. Mo wà ní Dublin, mo wà ní Dublin, mo lọ ṣe birthday ọ̀rẹ́ mi yẹn náà, ẹ ìyàwó báǹkì, ó ṣe birthday ńgbà yẹn. Mo wá sí Dublin, èmi àtọkọ mi, a lọ sí church. Bàbá ṣe ń wọ church ẹ̀ báyìí, afẹ́fẹ́ lẹ́nìkan sọ pé Adé Buhari. Orí Facebook náà ti sọ mí ládé Buhari. I'm not the one that name myself Adé Buhari. Àwọn fans náà sọ bíbẹ̀. Mi ò ṣe live ńgbà yẹn, mi ò ń ṣe live. Olórí burúkú ẹ sábà tó máa ní òun kan olùjẹ́ káwọn kan ṣe àárín olóṣèlú lèmi ti popular. Mi ò wá gbogbo àwọn fame orí burúkú tẹ̀ ń lé kiri yẹn, èmi ò wá kiri. Ẹ sábọ̀dù tó jẹ́ pé ìkà, àìmọye ẹni tó ti báyé yín jẹ́ lórí social media, tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń lọ súnmọ́ ibi tẹ́ ẹ ti ń wá fame orí burúkú kiri náà nìyẹn. Bó ṣe ń ṣe yín níbi nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run tó máa jẹ́ kí Liz, tó jẹ́ pé Ọlọ́run ṣàánú fún ní gbogbo ọ̀nà, Ọlọ́run wá redeem image ọmọ yẹn. Ṣé ẹ rí, ẹ̀yin lẹ́ ń ṣe bí ẹ bá ń forí ara yín yí pọ̀tọ̀pọ̀tọ̀. Ẹ lọ máa fèsì ogun tẹ gbé jáde. Ogun tẹ fi gbé jáde ní kẹ́ fèsì o. Ẹ fi ọmọ tèmi sílẹ̀, ẹ fi Liz sílẹ̀. Liz ò bá yín jẹ, kò bá yín mu, jẹ́jẹ́ ló wà, iṣẹ́ ló dẹ̀ ń ṣe. So ẹ wà lórí ọwọ́ yín, ẹ dilé yín mú, kíkà kú dilé ẹ̀ mú. Ẹ wá dárúkọ mi, Liz ò dárúkọ anybody. Ẹni tí ò bá dùn mọ́ ẹ la rí mọ́lẹ̀, kò kàn wá ń bí. Tó bá wù yẹn bú mi, èmi ò rán yín. Ẹ òkò èwo lẹ ti ń bú mi tẹ́lẹ̀, èwo lẹ ti ń pè mí tẹ́lẹ̀? Ẹ̀bẹ́ náà lẹ sọ mí godmother. Mo wá fi tayọ̀tayọ̀ gba godmother. Mo fàyè mi, mo gbà, mo ṣe gbogbo ẹ̀, mo ṣe pẹ̀mupẹ̀mu bóyá ẹnì ìṣó ńlẹ̀. Mo wá dúró tọmọ mi. Ẹ wá fẹ́ máa sunkún eyín rí kiri ilẹ̀. Lẹ́kúnbọ̀ ò lè gbà lọ́wọ́ mi, ò lè gbọ́mọ yẹn lọ́wọ́ mi. Ọmọ tèmi ní, èmi mo bí Liz. Àwọn ọ̀run gan ti sáyẹ̀nsì, àwọn ayé tó wà láyé gan, ajé ọ̀run àti tọ̀run ti àti táyé ti mọ̀ pé mi nìyá Liz. Gbogbo àgbáyé ló ti mọ̀ pé ìyá Liz lélẹ̀. Èmi ni grandma Florida flọ́flọ́, ọmọ tó fine bẹ́ẹ̀ yẹn, kéèyàn jọmọ jọ̀bọ̀jọ̀bọ̀ yẹn kó ní wò fẹ́ ṣe grandma ọmọ tó fine bẹ́ẹ̀ yẹn, tó ní àwọn mo fẹ́ ṣe grandma àwọn òbòsọ̀mù, àwọn tí ò ṣe grandma ọmọ rádaràda, ọmọ orí títì ló fẹ́ ṣe. Ẹ máa lọ wo Oríyọmí Hamzat, ẹ̀yin ẹ máa lọ máa wo Oríyọmí lágídígbò kẹ wo bá ẹ sábọ̀ ṣe ìbáyé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Gbogbo àwọn ọmọ Ìbàdàn, gbogbo ọmọ Ìbàdàn tó rí i pé ẹ sábọ̀dù tó fi ṣe ìyá wọn, gbogbo máa bọ́ sórí ìwé, máa tọ́ bọ̀ dìde lórí social media, a máa fọwọ́ ròbò báyìí ní lórí social media. Gbogbo ọmọ ẹ̀dẹ̀ tí ń fọwọ́ ròbò, gbogbo ọmọ tó tọ́ tó bí, Gbogbo àwọn ètò fún lágbára 3 years ago, gbogbo ọmọ kan wá sórí social media ń báyìí báyìí tá a máa ṣe ṣe báwo lè bò rẹ ṣe rí, báwo ni kíní rẹ ṣe rí láyé ẹ lọ́jọ́ orí ẹ. Ẹ̀yin olórí burúkú kan wá ń sọ ẹ̀yin ń ṣe àwọn ìyá gidi. Bí bá máa tún jẹ́ ìyá gidi nǹkan, bí bá máa jẹ́ ìyá gidi nǹkan, bí bá máa gbogbo ọmọ tó lọ bá ó ba ayé wọn jẹ́ ni. Èyí tó wà nílé ọkọ gan, ó ń gbé àlè síta gbọ̀nràn tó fi wọn wà pé kò sí tó fẹ́ ṣẹlẹ̀. Ó gbé àlè, kéèyàn gbé àlè síta gbọ̀nràn. Shame on every one of you. Ẹ bọ́ síta máa ṣe kíní kílé kàn mí, èmi mo ní kíní kí bó bá jẹ́wọ́ ló ní kíní ẹ̀ ń kọ́ alẹ́ ń pollute society, ẹ̀ ń ba ayé àwọn èèyàn jẹ́. Àná àwọn gbogbo àwọn àná àwọn tẹ́ ń kó síta, àwọn ọmọ tọ́jọ́ ọ̀la wọn ò mú yes yes ni. Àwọn tí wọn ò kọ bàbá ń gbọ́ òbò kọ kó wọn òbò kan tí òkókó kan láti tìbọ̀dì. Mo wò kan lánàá báyìí, mo wò báyìí, mo wò báyìí pé ìwọ Ọlọ́run Jésù Kristi ni o. Obìnrin àtọkùnrin, ẹ̀yin tún ń sọ jáde, ẹ̀yin obìnrin àtọkùnrin ẹlẹ́wà nù lé pẹ̀lú ọkùnrin pẹ̀lú pátáǹdì. Ẹ mú ọwọ́ báyìí kẹ́ ẹ fi bojú yín, ẹ mú ọwọ́ kẹ́ ẹ fi bojú yín, kẹ́ ẹ wòra yín báyìí, kẹ́ ẹ máa wọ́n wò láwòsùn, kẹ́ ẹ wòra yín láwò ẹ̀rìn. Ẹ̀yin kan wà bẹ̀ yẹn torí nǹkan tẹ́ ẹ máa jẹ, ẹ bẹ̀rẹ̀ sí rẹ̀ ẹ̀ torí nǹkan tẹ́ ẹ fẹ́ gbà. Ẹ̀yin ò mọ̀ pé tí wọ́n bá pawó ẹkún kò ní fira ja ẹ̀rín. Ẹ̀yin ò mọ̀ pé owó tẹ̀ ń pa yẹn, owó èpè lẹ̀ ń pa. Torí pé kí ni ibi tẹ́ ẹ ti rí owó yẹn, inú ìdọ̀tí ni, inú ẹ̀gbin. Torí ohun tẹ́ ẹ máa jẹ kò jẹ́ kẹ́ ẹ gbọ́n. Ejiro Davis kò ń ṣe pé bóyá ọ̀rọ̀ settle or no settle, ọ̀rọ̀ settle or no settle kọ́. Níbo ni àwọn kankan tá a ti gbé agbára wa? Bí mo ṣe wà yìí, bí mi ì lè sí níbi tí wọ́n ti ń bú yín, tó ń sọ̀rọ̀ yín láìda. Ẹ máa rí àwọn tẹ́ ẹ máa sọ pé àwọn tó ẹ ti ṣoore fún, tó ẹ ti ṣe dáadáa fún, ẹ máa rí wọn lábẹ́ ibi tí wọ́n ti ń gbé yín ré tọmọtọmọ, téèyàn kan ti ń fi ayé yín ṣe cruise. Ẹ wá ní ẹ wá no ìfẹ́ ojú wo ló débẹ̀ yẹn? Fake love wo ló débẹ̀ yẹn? Àwọn nǹkan tí ò lè tán lẹ́yìn èèyàn tọwọ́ bọ̀, torí pé ẹni tí nǹkan ń ṣe, ó mọ ohun tó ń ṣe òun, ó mọ ibi tán ti ń fi nǹkan gún òun lára. Ẹ̀yin ní òkàn ẹlòmíì. Mo ti àìmọye èèyàn tó ti wọ ṣọ́ọ̀bù mi, mo rán ọkọ̀ àwọn màmá ẹ̀ sẹ́, àwọn màmá àwọn náà mo bá sọ̀rọ̀ last tí mo fi tan ṣáàtì. Màmá ẹ̀ ṣe madam ẹ kinní kan, mo mọ̀ pé àwọn ọmọ èèyàn sábọ̀dù ni. Àwọn màmá ẹ̀ gan mọ̀ pé bí mo ṣe sáwọn gan, wọ́n mọ̀ pé inú mi ò dùn, torí mo jẹ́ kán mọ̀. Mo sọ fún wọn, mo ní bó ṣe wà yẹn, mo fi títóbi Ọlọ́run búra, mo tún sọ, mo tún tẹnu mọ́, ó mo sọ́ǹtà gbangba ẹ̀. Igọ́ tí n bá wọlé lọ bá Esabod títí mo ti ń sọ yìí, èmi máa wọlé lọ bá ni, èmi máa wọlé lọ bá igọ́ tí n bá wọlé.